Ẹlẹ́yẹ 1 2 3. Ọkùnrin tó ò bá ti tọ́jú ìyá rẹ̀, tí ò tọ́jú ìyàwó rẹ̀, irú ọkùnrin bẹ́ẹ̀ kò lè ní láárí. Irú ọkùnrin bẹ́ẹ̀ ò lè lálùyọ. Kì í ṣe èpè, òfin ni. Ẹni tó bá tẹ̀ ti tàpá sófin, òfin máa mú un, òfin máa dè é. Àdúrà òbí ṣe kókó lára wa. Torí ọjọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ tọ́kẹ́rẹ́ kó tó febi sùn, òun ló pọ̀. Ó wá ní chẹ́ńjì kékeré kan lọ́wọ́, ó rántí ìyá rẹ̀, wá bọ́ sí gbòòrò, òfin mutí. Ọjọ́ tọ́wọ́ kékeré wá bọ́ sí ẹ lọ́wọ́, ìyàwó rẹ̀ tẹ́jọ́ ń mu gàrí, ó rántí ẹ̀. Ó wá bọ́ síta, àwọn tó mọ̀gbà tó mu gàrí ló náwó fún. Sọ fún mi, báwo la láàánú ṣe máa rí ẹ? Aláàánú máa jìnnà sí ẹ ní. Nítorí pé kí ni ọkùnrin tó bá ti tọ́jú ìyá ẹ̀, tó tọ́jú ìyàwó ẹ̀, kò lè ní láárí. Àwa wí tán àwí, ó lọ ń ṣẹ̀bẹ̀ wọn àgbà. Báwo lọ ṣe máa dáríjì ẹ́? Ìwà burúkú tó ń wù, ò yí padà. Òun lọ ẹ̀yọ̀nú. Má tanra rẹ jẹ, ó kàn lẹ́bu lásán ni. Torí kí lé Olódùmarè ṣe ń fún ọ lówó? Ṣebí kó bá lè tọ́jú ìyá rẹ, ìyàwó rẹ àtàwọn ọmọ rẹ ni. Àánú rẹ ń ṣe mí. Orúkọ mi ò yí padà. Èmi, àwa, Lajé ńlá, ọmọ Ọbàtálá. Mò ń bọ̀, mi ò tíì dé.